Máa ní
أدام الله حياته.
Ọlọ́run mọ́sá wọlé àwọn ẹni Ọlọ́run. Wọlé àwọn tí ẹ tara wọn jáde. Wọlé ọba Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu. Wọlé bàbá àgbà àfàgbà sí Tajul Adabi.
رضي الله تعالى عنه.
Bàbá tí ó Kamaluddin Al-Adabi.
رضي الله.
Wọ́n sábà wá fún ilé gbogbo ẹ̀mí àtàláfíà ara tó nara tán.
Àmín.
Àbákọ́lá àwọn ènìyàn Ọlọ́run má ti mú ikú bẹ́ẹ̀ ní ìṣe. Àbákọ́lá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Òkè pípọ̀ kíkí jù báyìí lọ torí àkókò mágùrù tó wọlé bọ̀ ni Ọlọ́run sábà kí yóò.
آمين.
Òkè bàbá wa ìmáàmù ní Gàmbàrí. Ọlọ́run sábà mójútó wọn. Òkè bàbá wa Jánẹ́sì. Ọlọ́run bá mójútó wọn. Òkè ránṣẹ́ bàbá ìmáàmù àgbà bàbá arábànà Ọlọ́run sábà mójútó wọn. Àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run.
آمين.
Ọlá yìí ti Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n á kíkà ilẹ̀ bàbá ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Láti ẹtún máa wí lẹ́ẹ̀kan sí i. Ẹtún máa wí lẹ́ẹ̀kan sí i.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àtìgbà wọn àtàgbà wọn ọlọ́mọ yẹn wọ́n dà fún wa.
آمين.
Ọlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Mo fi kí Dr. wa Murtada àti Alhaji wa Jabuma Ọlọ́run kọ́ kára dáadáa. Ọlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n á kí sẹ́nitọ́ wa ní gbogbo Alhaji wa Saliu Mustapha Raki Ọlọ́run ọlọ́run bàbá bàbá wa Sheikh Ali Àfàgbà ọlọ́run bàbá bàbá wa ọba àdúgbò àti gbogbo agbègbè rẹ̀. Àmójútó Ọlọ́run àtàkíyèsí rẹ̀. Ọlọ́run má dáwọ́ ẹlẹ́ẹ̀kan.
آمين.
Bàbá kọ́ láwọn ẹni Ọlọ́run.
آمين.
Ọdún náwó rẹ̀ sí gbogbo ìgbà. Wíwá ìjòkó yìí àti ṣíṣe báyìí ọdún máa mi púpọ̀ torí Ìlọrin la wà. Àwọn èyí sábà máa yí pé ní abá dáwọn àyè kan èèyàn máa bí sí. A rò pé bí ṣe máa lọ òun náà ní máa lọ ní ẹni tí ọba ti dà fún ní máa ráyè. Tó o bá ti rí èèyàn tó ráyè gan ń ṣàjọ ni. Tí a bá ti dèèyàn ọ̀pọ̀lọpọ̀ gbèsè ayé ní ìlú ti máa ráyè. Ọ̀kan náà àwọn gómìnà àwọn àjọ kan wá dé wá pé bàbá ẹ má bínú o, kò lè kẹrin tó ní bọ́ nínú mọ́tò lòun ti dé ìdí aṣọ gíga níbi. Lọ́jà pé tọ́ba jà fún àtúnṣe àgbà tètè sí òjò tí ó da fún kalẹ̀. Àìsè bẹ́ẹ̀ fúnra ẹ náà lọ́ba lọ́wọ́ mú jẹ́ pé ọ̀jẹ̀ wáyà sí mi má. Tó bá tó àwọn ti gbà tá bó ṣe rí lára lẹ́hùn kọ́ máa rí mọ́ o. Tó wọ́n fi níjọba ìlú wọn mi pé àwọn èèyàn ti ń ṣe ọ̀rọ̀ tùràkì sí pé ìgbà tí ń wà nǹkan ní wàrà lórí kò sí ewu gbé tí ò ní gbé bẹ́ẹ̀ àárín mọ́nìsì. Wọ́n mọ̀ yí pé àdúrà tí wọ́n ti ń jọ́nà ti gbà kò sí lọ́wọ́ àrẹ mọ́ báyìí. Àmọ́ bẹ́ẹ̀ sì kó bísí tó wọ́n máa sọ fún èèyàn tí ó bá fẹ́ síríọ̀sì dáadáa. Tí wọ́n bá pè èèyàn tó pé mo ṣèfù nọ́mbà ẹ̀ tí ò gbé nínú àwọn ńláńlá rẹ̀ ní fún láyé pé ọdún bísí. Ẹ wà wá fẹ́ wọ́ràn sí àwíjàre sí lọ́rùn fún àpè lẹ́ẹ̀kan sí tí ọba bá gbé wà sílẹ̀. Tó bá tó gbé lọ́dọ̀ bá wá Yóò lọ wà bẹ́ẹ̀ àwọn bíìsì mọ́ ya kó o ṣe bí tù tó wọra yẹ àwọn nǹkan kan.
Allah.
Kọ̀rẹ́ di ara ẹ̀ o. Bí ẹ bá bíìsì láyé wọn fẹ́ ló bẹ̀ ní pé àwọn àyè kankan bẹ tí yẹn gbọdọ̀ máa filẹ̀ tó bá jẹ́ wọn láàbí irú ẹ̀ lélẹ́yìí.
Allah.
Wọ́n ránṣẹ́ sí wa náà ní ìsìn àgbà ní owó sí lò tó bá máa àlùbáríkà mẹ́mbẹ́ tún dín bẹ́ẹ̀ lọ sójú mi bẹ́ẹ̀ ẹ̀ àná sì yé báyìí.
Allah.
Àmọ́ láti fàyè lẹ̀ pé àyè tọlọ́run lélẹ́yìí òkú sí ní tàǹsí bí tó kọjá tọlọ́run.
La ilaha illallah.
Pé àyè tọlọ́run lélẹ́yìí láti lè wá mọ̀. Àbọ̀ Ọlọ́run tó nípa Ọlọ́run ọjọ́ ọmọ wa.
Àmín.
Kò sì ní bá dáadáa náà jẹ́ o.
Àmín.
Ọlá ní àgbà Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Owó ẹja wá wà pẹ̀lú Turaki Ayiwa Túnjí Gàmbàrí ọmọ àlùbáríkà ní gbogbo wọn bẹ́ẹ̀ bí èèyàn ńlá bá wà yẹn ọ̀rẹ́ wọn lọ wọn bọ̀ lójú àgbo nísìnyí. Ẹni bá wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ó lè tún téèyàn ṣe ó sì lè bá téèyàn jẹ́.
Allah.
Torí àwọn ló bìlífù ìjà bá sì wí ni. Kọ́dà bó bá ńlá ní ẹ̀ka wa tó bá débi wá ní ọ̀gá kò ní pọ́n alẹ́ o, kò ní pọ́n alẹ́ yóò sì ṣe tí wọ́n fẹ́. Bó bá lá ní ẹ̀tọ́ pọ̀ àmì ẹ̀ má jẹ́ máa bá àwọn oníkọ́mọdé ayé àmọ́ yóò tún yí àníyàn náà padà. Ọlọ́mọ wà pẹ̀lú ẹ̀yin náà lánàbí wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Wọ́n á fi kíkí ti Turaki kí gbogbo ẹ̀yin personality tẹ̀ wá ń jòkó torí àkókò torí Ọlọ́run. Kọ́lọ́mù sábà wà pẹ̀lú yín. Wọ́n á kí gbogbo àwọn afárá ńlá. Wọ́n wá jòkó. Àbá wa afáwa arágbèmí bẹ́ẹ̀ tí àfáwa Ibrahima wá sojú Ọlọ́run bá ń fàfà ní gbogbo ẹ̀mí o àti àlàáfíà ara.
Àmín. Àmín.
Àbá wa àtàní àlùfíà
Ọkùnrin Ọlọ́run.
ọkùnrin Ọlọ́run ọba tó kó wa bọ̀ láyọ̀ tó kó wa bọ̀ ní padà o.
Àmín.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run ọlá Ànábì wa Muhammad.
Àmín. Sallallahu alaihi wasallam.
Dr. Yunus Mbembe, bàbá wa Hasan Ìwádìíọlá Mbembe, ọ̀rẹ́ mi Hasan ọjọ́ gbèsè Ọlọ́run jẹ́ wọn dá àti ọlá ànábì wa Muhammad.
Àmín. Àmín.
Ọlọ́run bá wa pẹ̀lú yín. Àbá wa sọ̀rọ̀ àwọn mo kí o. Mo kí àbá wa Alkankawi. Ọlọ́run jẹ́ máa dá sí i.
Àmín.
Ọ̀rọ̀ mi láti wá Usman. Àbá ẹ̀ tí wàá alùmọ́tà bẹ́ẹ̀ ọlọ́run mọ́tà bá wà pẹ̀lú láti torí àsìkò mi.
Àmín.
Wọ́n kí ṣé wàá ní kọ̀rọ̀ Sheikh Isiaq.
Allahu hayata.
Mo kí ọlọ́run mọ́tà kí ju bẹ́ẹ̀ mi ṣe kí lọ. Mo kí àwọn afáwọn alágbàjì. Bàbá àtàkà ìwé yìí mo kí o torí àkókò mi. Wọ́n kà wá ìmọ̀tàbà ọlọ́run mọ́tà bá mi kí bàbá àtàtà mo kí yín bẹ́ẹ̀ o. Àti mọ́tò mo ti lọ. Ọlọ́run mọ́tà bá kí gbogbo yín. Ọlọ́run ẹni ọlọ́run. Gbogbo ẹ̀yin jàǹkàjàǹkà láti torí àkókò ni mo kí yín. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Bó ti wà lákọọ́lẹ̀, wọ́n á kí lè àmọ́ wí.
Allahu hayata àmọ́.
Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ọlọ́run àwọn wọ́n ní àjò tó lágbára. Wọ́n sà dúró àmánà náà ni pé àwọn gbọ́dọ̀ dúró. Wọ́n á kí àfa wa ìjọba. Ṣéèkì Labib. Ọlọ́run kára dáadáa. Ẹ̀yìn táwọn wá ní ìfẹ́ náà lọ́wọ́ kà wá sí. Ọlọ́run àwọn Muhammad. Bó ṣe wá ní ìwé máa gbọ́ ẹ̀ bá tó wù bẹ́ẹ̀ kọ́ yẹn á tọ̀. Gbogbo ẹ̀yà aláwọ̀ ọdún ẹ̀yìn àwọn ẹbí mo kí gbogbo yín pátápátá gbogbo ẹ̀yin yá wa. Ọlọ́mọ́sà wa gba àdúrà yín o. Alájà wa níbo ló fọ́ ọlọ́mọba ń dó ti gbogbo yín o. Ọlá yìí ti Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akó àfọmọnìyàn ṣe. Akó àdúró tí ara wa Islam gbé wa.
Àmín.
Wọ́n á kí Sọ́ẹ̀bù Bayan.
Adamallahu hayata sahibul bayan.
Wọ́n ti bìyà. Ọjọ́ òní ọjọ́ ọpẹ́ Gbàdúrà gbogbo wa. Ìjókòó yìí. Àwọn kan sì bẹ́ẹ̀ bí a bá ti rí wọn àti rí gọ́fúnà. Mo ti rí ọjà pàṣẹ lẹ́ẹ̀kan. Alhaji wa Kúnlé Suleiman wọ́n wà ń bẹ̀. Gọ́fúnà náà lọ́ba amójútó gọ́fúnà. Yóò sọ̀kalẹ̀ dáadáa, wọ́n jẹ́ wọ́n ní dààmú kankan. Láti wá nínú ẹjọ́ ọ̀rọ̀ tí Ṣéhù Bàyánì sọ nísìnyí, wọ́n ti sọ dáadáa gọ́fúnà. Bàbá àwọn àgbà ní màá lè sọ̀rọ̀ pé á bàbá yìí máa ló tọ́ púpọ̀. Gbogbo tẹ́lu bí ọmọ gbé pamọ́, àbá sì yọ owó oníkálukú fún un. Ní máa jẹ́ kí nǹkan dàgbà sí i. Ọ̀pọ̀ àbùkù bàbá ní máa jẹ́ Kẹ́mi orí. Wọ́n á rántí Ìsẹ́yìn olúwo olú ẹ̀dá kùsùn àwọn. وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون.
قل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى
لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
رب ربي صدقي أردني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأدخلني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
لك الحمد.
لك الحمد يا ذا الجود والفضل والعلا تباركت تؤتي من.
Ipe lẹ́yìn 45 years tí àwọn ti gbé mi sójú ọ̀nà ọlọ́run. Tí a bá wò kò sí ta bá bẹ̀ tó tayọ pẹ́. Ara ẹni kọ́ máa kí ó dáyé, ẹni tó kọ tírà dáyé ni. Ọ̀kọ̀ọ̀kan ní ó máa ní fọ́tò tiẹ̀, ọ̀kọ̀ọ̀kan ní ó sì máa ní ìtumọ̀ tiẹ̀. Ẹni tí ń ṣe wáàsí níṣẹ́ bàyánì tí ń ṣe yìí wáàsí ní ìtumọ̀ jáde. Irú èyí tí Ànábì Lukumanu ṣe alayhi salatu wa salam tí ń sọ yìí pé.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني
Ó ní wàá wà ẹ̀rí sùn dáwà ni. Ó ní ọkùnrin ẹ̀yà ṣé wáàsí fún wa yìí pé.
لا تشرك بالله
Ẹ má sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run.
إن الشرك لظلم عظيم.
Kí wọ́n ṣẹbọ yìí àbòsí tó tóbi ni.
ووصينا الإنسان بوالديه
Wọ́n bẹ̀rẹ̀ wá sí ni àsọ̀dọ̀ Ọlọ́run ọba nìyá tó sọ fún mi ìyẹn pa àwọn òbí rẹ̀ méjèèjì.
حملته أمه وهنا على وهن
Ọlọ́run jọ̀rọ̀ bàbá kò lọ ọkọ̀rọ̀ ya nìkan ọwọ́ àdọ̀rọ̀ padà sọ́dọ̀ ya níyà rẹ̀ tọ́kárí oyún rẹ̀ wàhálà lórí kárí rẹ̀.
وفصاله في عامين
Àti wíwò tó wọ̀ tó fọ́ ọlọ́yàn tó wọ̀ mara láàrin ọdún 2 ṣe wàhálà lérí rẹ̀ ni.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run ní dúpẹ́ fún mi. Bó ṣe lẹ́tọ̀ọ́ kó dúpẹ́ fún mi, bẹ́ẹ̀ lọ lẹ́tọ̀ọ́ láti dúpẹ́ fáwọn òbí rẹ̀.
وإن جاهداك على أن تشرك وهو يعظه
Ọkàn fẹ́ lò bẹ̀yẹn. Wọ́n Wáàsí nìyẹn. Wáàsí àwọn àfáà wa tọwọ́ bọ̀ wọ́n wá pin dáwà gangan. Àkọ́kọ́ nìyẹn. Ẹni tá a fẹ́ pè sójú ọ̀nà Ọlọ́run ẹ̀kejì nìyẹn. Ẹni tí ń pè yẹn gangan sójú ọ̀nà Ọlọ́run ẹ̀kẹta nìyẹn. Ọ̀nà òun là á gbà pèpè. Ẹlẹ́kẹ̀rin ni. Now èyí àwa fẹ́ lò lónìí tó ṣe déédéé ìjókòó yìí, ẹni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Bí irú èyí tí Sọ́ì Bàyánì pèpè sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n wá pèpè pé kí làbá ṣe ó ní 45 years mo ti wà ní ojú ọ̀nà.
دعوة.
Àwọn àfáà wa wọ́n wá wò yí pé ókè ẹja gbé wọnú ẹ̀sìn. Tí ká bá fẹ́ ṣe ìrántí, ìjẹ́sìn gbà irú pípé tá a fà pèpè yìí nìsín. Ìjẹ́ Ìsìlámù gbà lọ́wọ́ akápẹ́ yẹn kàn wò ó ní à 25 years, 20 years, 45 years. Ẹ̀sìn gbà. Torí tọ́jọ́ tí ẹ gbà ní pé nù kọ́sì Ọlọ́run gan, àwọn kankan bẹ tí ò yí sí tó bá ti ṣẹlẹ̀ Ọlọ́run ti fi sínú ìrántí. Irú ọjọ́ tí wọ́n bá ṣẹ́gun ọ̀tá tó kọ́kọ̀tá, Ọlọ́run fi sínú ìrántí. Ìjọ tí kàrámà bá ṣẹlẹ̀ àbí mùjísà tó bá sọ̀kalẹ̀ lójijì tí ò sí, Ọlọ́run ló ti dìrántí. Ní ọ̀pọ̀ àmọ́ méjì ń ìṣẹ́gun ọ̀tá ló bí aṣúra nínú Islam lọ́sùrà tó Yunus.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين الآن.
Anabi Musa aleyhi salatu wa salam inú dáwà rẹ̀ tó ṣe fún Fíríọ́nà, ó pè Fíríọ́nà títí Fíríọ́nà ọ̀gbọ́ sójú ọ̀nà Ọlọ́run ọba, ó ní ọjà wọn lẹ̀ bọ, ọjà wọn lẹ̀ bọ, kóònù kèfèrí, kóònù kèfèrí, ó ṣe kọ́ńkínná. Ìṣe kọ́ńkínná Fíríọ́nà nì. Ìjọba ti pé ọ̀n Fíríọ́nà wà dájú kọ Musa, Musa wà ń lọ, Fíríọ́nà ń lé. Wọ́n wá bá a débi omi etí odò. Fíríọ́nà wá ń wá tàwọn ẹ̀ńtọ́rẹ̀jẹ̀ pé kùbí tọ́gbà lónìí. Kò sọ́nà mọ́. Lẹ́ẹ̀kan náà, Ọlọ́run bá sọ fún Musa pé wọ́n Musa pọ̀pá ti bẹ lọ́wọ́ rẹ̀ ní fi ná omi nì. Ọ̀dọ̀dẹ́ lọ́nà ti pin ọ̀nà òpin lọ́dọ̀ Ọlọ́run rí. Ọlọ́run ní fi pọ̀pọ̀ ọwọ́ rẹ̀ ná odò ni.
فانفلق
Musa ọba fi pọ̀pá ná odò náà.
فانفلق
Odò bá pín.
وكان كل فرق كالطود العظيم.
Odò pín sí méjì. Pàtó pín méjì, Ọlọ́run ní àárín tó pín máa tọ́ bọ̀, máa tọ́ lọ, ó dọ̀nà fún wọn Musa. Musa wá ń tọ́ ní odò yẹn lọ, Ọlọ́run sọ àárín odò yẹn sọ di lẹ́lẹ̀. Musa wá ń tọ̀ lọ. Bí ṣe ń tọ̀ lọ sí ń lọ pẹ̀lú àwọn ẹ̀tọ́ jẹ. Fìrìhónà àtàwọn yòókù rẹ̀ náà wò pé àwọn àròkọ́ náà ló yí sí fáwọn náà nso.
فلما ترى الجمعان قال أصحاب موسى إنا لمدركون قال كلا
Àwọn tí wọ́n àwọn àjọ Musa wá ní bí Fìrìhónà ṣe ń bọ̀ pẹ̀lú force, Fìrìhónà ń bọ̀ pẹ̀lú ìbínú, Fìrìhónà ń bọ̀ pẹ̀lú agbára. Ẹ̀rù wá ń gbàjọ Musa, wọ́n wá ń sọ pé rẹ̀ Musa
إنا لمدركون.
wọ́n bá wa o.
قال كلا
Kọ́ọ̀dà kàlá kàlá Musa ní kàlá kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
كلا إن معي ربي سيهدين.
Ó ní màá yẹ ẹ̀rọ bí èmi nìkan kí mo dá Ọlọ́run ọba mi ọ wà pẹ̀lú mi sàyàdí ní ibi tí ń gbà yóò fi hàn mí o.
سيهدين. فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم وأزلفنا ثم الآخرين وأنجينا موسى ومن معه أجمعين.
Máa gbọ́ lọ́wọ́ ọba àsìláfúná
الآخرين.
Bí Musa ṣe lọ báyìí, ọba ni mo máa sún fìrì òun náà àtàwọn ìjọ rẹ̀ mo sún wọn Musa káwọn náà fẹ́ ṣe bí Musa ṣe ṣe.
وأنجينا موسى ومن معه أجمعين.
Ọlọ́run lè mi fìrì òun náà lọ́rọ̀. Ọlọ́run ni mo la Musa, mo làwọn tó wà pẹ̀lú ẹ̀.
ثم أغرقنا الآخرين.
Ọ̀pẹ́ pẹ́sẹ́ tí Musa kọjá fìrì òun náà fẹ́ gbà wọ́n lọ́ọ̀ ní ilẹ̀ mú. Kí odò yẹn láàrin odò yẹn tẹ́ẹ̀rì bá fìrì òun náà mọ́ wá gbá fìrì òun náà mú wá ń sèkì wọlé.
حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Nígbà tó wà lọ́hùn gbà tó bá fìrì òun náà láì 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 tí Musa ní ose tí ose nígbò dójú tọ́. Sẹ́ni gbogbo àwọn ìjà máa fọ́ọ̀mù yẹn rọ́ ni o. Tó bá dójú tọ́ tán gbogbo tí wọ́n láwọn ọmọ wọn ò rí. Àwọn ní ìsìn.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل
Amatu. Ọba táwọn àbáni Ìsìráyílà tí wọ́n gbà fún òun ti wá gbà fún báyìí ó gbà fọba Musa.
وأنا من المسلمين.
Ọlọ́run ti di Mùsùlùmí lónìí.
الآن
Ah, ah, ah,
الآن فقد عصيت قبل وكنت من المفسدين.
Ọlọ́run ò jẹ́. Ọlọ́run ní ti léètì.
الآن
Ọlọ́run ní kò lè jẹ́sìn o. Ó ti balẹ̀ yìí jẹ́ jù, ó ti borí ìyàwó Ọlọ́run ọba ọba jẹ́. Ọlọ́run ní àníyóòmù lónìí.
واليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية.
Àkọ́kọ́ ẹ̀yìn afọ́ ìbámu lérí rẹ̀ nu. Ọlọ́run ní wà ń bẹ́ẹ̀ ò ní jẹ o. Bó ṣe ń fọ́ọ̀mù rẹ̀ tó pé ẹ lọ́lọ́run yẹn, àá wà jáde fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Ọjọ́ tí Musa ṣẹ́gun yẹn, Ọlọ́run lọ́jọ́ ọ̀nì, ọdọọjọ́ ọ̀rántí.
ذكرهم بأيام الله.
Òun ló bí aṣúra. Ọjọ́ kejì tọ́jú ọjọ́ ọ̀rántí, ìjọ tí karama bá ṣẹlẹ̀ lógìgì àbí mùjísà bá ṣẹlẹ̀ lógìgì, ìdọjọ́ ọ̀rántí lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Irú ọjọ́ tí wọ́n ṣe tààdìbà nàbì Musa alayhi salatu wa salam tí wọ́n sọ fún
إذ قال الحواريون
wọ́n sọ yìí pé
يا عيسى ابن مريم
Isa ọmọ Mariama,
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
wọ́n ní wọ́n Isa ìdí ọmọ fílù àwọn ànábì Ọlọ́run tí ọ̀rọ̀ òun ni ní tí ò pọ́sibù láti ṣe sọlọ́run ṣe jẹ ni. Wọ́n lọ́wọ́ ọba rẹ tó ń sọ̀rọ̀ rẹ̀ fún wa láti yóò ní ìlú.
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
Àti sọ̀rọ̀ nkọ́rọ̀ ọba rẹ̀ ńkọ́ sọ ọkọ̀ oúnjẹ kalẹ̀ fún wa láti sánmà, oúnjẹ tí wọ́n ti pìpì àparí kọ́ sọ̀ kalẹ̀.
قال اتقوا الله إن كنتم مؤمنين.
Isa ní ẹ bẹ̀rù Ọlọ́run. Tó bá jẹ́ pé ẹgbọ́ Ọlọ́run ọba gbọ́.
قالوا نريد أن نأكل منها.
Kò tí ì yá. Gègé ẹ̀ gbọ́n gan. Wọ́n ní tá a kàn fẹ́ náà ni anna àkúlà mẹ́rin a kàn fẹ́ tẹ̀sítẹ̀ ká máa bọ́wọ́ Ọlọ́run ọba rẹ̀ ṣe dùn lọ́bẹ̀ sí. Oúnjẹ rẹ̀ ń ká kàn tẹ̀sítẹ̀ náà ní kéré bá ní kankan fi ṣe.
وتطمئن قلوبنا
Tá a bá ti wá jẹ́ oúnjẹ tó bá gbé wá ní ìyàtọ̀ sí tiwa táwa ń ṣe, ọkàn wọn wà balẹ̀ pé lóòótọ́ Ọlọ́run ọba tó sọ yẹn ń bẹ.
ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
Àwọn àmà kó tọ́ lọ sọ àwọn àjọ àwọn àwọn àánú wítínẹ̀sì rẹ̀ tá jẹ́rìí rẹ̀ kó tọ́ lọ́lọ́run ọba ránṣẹ́.
قال عيسى ابن مريم اللهم
Karama lọ́dọ̀ àwọn àfa àwọn àdé Ọlọ́run, mùjísà lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, wọ́n èé ṣe é kalẹ̀ yìí dé lógìkì yìí o. Bójú bá fẹ́ tì wọ́n tí wọ́n sún wọn kàn gidi tí wọ́n ò rí bí wọ́n gbà wọn. Àwọn náà wá dájú kọ́ ọba tó wọn wá gbé kọlu sí ma ojú fẹ́ tì mí. Nígbà yìí sòrí tí ó sùn sí ma, òun náà bá tẹ́wọ́ ọba sọ lọ́lọ́run Ọlọ́run.
ربنا أنزل علينا مائدة من السماء
Ìwọ Ọlọ́run. Má ìdátàn. Mìíràn sá. Wọ́n ní wọn lọ́wọ́ ọba wa. Ó ti lójú ẹ̀. Àṣírí àlẹ́ náà máa yín nàta nàṣàmá ọkùn jẹ́ tí wọ́n ti ṣètò ti parí sọ́ọ̀kalẹ̀ fún wa láti sánmà ní ìsìn.
تكون لنا عيدا لأولنا وآخرنا
Tí wọ́n máa ọwọ́ aṣọ ní ìdọ́jọ́ ọdún fún wa
وارزقنا وأنت خير الرازقين.
Wà ń ta wàrúsùkùnà wà ń ta ẹ̀rọ skin tó nígbà yìí sàsọ bẹ́ẹ̀.
قال الله
Ọlọ́run wá sọ báyìí pé o.
إني منزلها عليكم.
Ọlọ́run ní kójú ọmọ tí ọ̀ yín sọ̀kalẹ̀. Ọlọ́run bọ́lá ò lè ṣe nǹkan, ó ti ṣe nǹkan rẹpẹtẹ rí. Oúnjẹ tí wò ó sè. Ọlọ́run ní sọ̀kalẹ̀ ní ìsìn sọ oúnjẹ náà kalẹ̀ fún yín.
فمن يكفر بعد منكم
Àmọ́ ìgbọ́n bá sọ̀kalẹ̀ tẹ́ni bá tún wá yẹ kèfèrí nínú yín.
فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
Ọlọ́run ní ìyà tí ń jẹ nìkan rí láyé. Ń fi ìyà náà jẹ yín tẹ́ bá tún ṣe kèfèrí. Ìsọ oúnjẹ ń kalẹ̀ mùjísà ní jẹ́fà nẹ́bí Ìsá. Ìjẹ́ mùjísà yẹn ó ti dọdún tí wọ́n sẹlẹ̀bírẹ́tì.
الله.
Tí a bá kọ́ńtọ̀ ọ̀tá, adọdún tí wọ́n sẹlẹ̀bírẹ́tì. Tí wọ́n mùjísà bá ṣẹlẹ̀ lógìkì nínú ìgbésí ayé, adọdún tí wọ́n sẹlẹ̀bírẹ́tì. Kàrámà kan ní jẹ́ fún sọ́ọ̀bù bayan.
الله أكبر.
Ipe 45 years lórí dáwà ọ̀dẹ̀ yìí sí. Nítorí òfin mọ̀ pé dáwà ò yìí sí ojú sí àwọn ànábì Ọlọ́run, pàápàá jùlọ àwọn tí wọ́n jójì sẹ́nu wọn, wọn ò ní nǹkan bí tayọ̀ dáwà. Iṣẹ́ tó máa ṣe láyé nù. Nítorí òfin wa mọ̀ pé òyìí sí wọ́n á lọ sọ́dọ̀ ànábì Nuhu. Dáwà tí bàyá ní ṣe yìí náà ní Nuhu náà ṣe. Ọwọ́ àṣẹ dáwà ní wọ́n sọ pé arúgbó
إنا أرسلنا نوحا إلى قومه
dáwà yẹn ní Nuhu bẹ̀rẹ̀. Ọlọ́run ni mo rán Nuhu sáwọn àjọ rẹ̀.
أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
Àwọn azáàbọ̀. Ọlọ́run ni bàbá jíṣẹ́ wọn kí ẹlẹ́tọ̀ọ́rọ́ kó tó dé Nuhu.
قال يا قوم
Nuhu bá bẹ̀rẹ̀ sẹ́ni bàyá ní ṣe bẹ̀rẹ̀ yìí, ó ní mo pè yín ìjọ mi.
إني لكم نذير مبين.
Òjíṣẹ́ ni mo jẹ́, olùkìlọ̀ ni mo jẹ́ fún yín o.
أن اعبدوا الله واتقوه وأطيعون.
Olùkìlọ̀ náà fojú hàn, òun ní pé kẹ́ ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run ọba, ẹ sì tẹ̀lé mi.
يغفر لكم من ذنوبكم
Ọlọ́run ọba tẹ bá tẹ̀lé yóò forí ẹ̀ṣẹ̀ yín jì yín.
ويؤخركم إلى أجل مسمى.
Kò ní pẹ́ pa yín máa yọ lọ yín lára dọjọ́ kú.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Ó ní ìṣe Ọlọ́run ọba nìyẹn tó bá ti lọ iná tásìkò kú yín bá ti dé aago ìṣẹ́jú kò nílùú lọ yóò mú yín lọ ní.
قال ربي
Núhù wá sọ báyìí pé
إني دعوت قومي ليلا ونهارا.
the out to come in.
ليلا ونهارا.
Gẹ́gẹ́ bí àbá wa sọ́ọ̀lù bàyáàni tó ní ilé Ọlọ́run ọba náà pé lé àwọn náà Núhù ni mo try, mo deliver lẹ́yìn àwọn ní ara ni mo fi ṣiṣẹ́, mo ṣe lóru wọ̀nà ara bí ṣe ní sí òru ní jẹ́ tọ̀sán. Ẹni bí Ọlọ́run bá máa ń ò ní máa yí wàhálà tó ní ìlú sí rẹ̀. Ọkàn rò pé òru àná àtọ̀sún òní kó o tó wá gbọ́ yọ àpàdà sọ́ọ̀tì làkàbọ̀tì. Ìfẹ̀lẹ̀ kẹ́lìmọ̀ lẹ́yìn àwọn ní ara àrùsánà
ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
ìlànà. Ọlọ́run ni màmá Núhù nísẹ̀yìn.
إلى قومه
Iṣẹ́ tó lòun jẹ́ fáwọn àjọ lẹ́lẹ̀ wa nàárà ni Ọlọ́run ló jẹ́ fún 950 years.
فيهم ألف سنة إلا 50
1050 years ló fi ṣe wàhálà nílé ńlá.
ونهارا.
950 years ló fi ṣe wàhálà ní nàárà. Wàlẹ́ àtòrò àtọ̀sán ló fi ṣe wàhálà ní.
ولم يزدهم دعائي إلا فرارا.
Ọlọ́run ní wàhálà tí ló ń ṣe fún 950 years. Wọ́n kún torí ẹ̀ wọ́n kò yàrá náà. Núhù tó bá kò lọ́dọ̀ Núhù wá padà sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Dáwà yìí náà lòun náà ṣe. Nígbà tó ṣe dáwà títí, nígbà tí wọ́n padà rí dẹ́yìn dáwà pé yìí tí mo dúró lé lérí nì. Inú ogun ọmọ mi tá sí mi. Inú wọn torí ẹ̀jù mi lóko lójúgun, wọ́n jù mí lóko ẹ̀jẹ̀ ń dà sí wàhálà tí mo Ṣe náà ní nítorí kíni, nítorí dáwà, nítorí kíni, nítorí àgbàlùkùránì lọ́sọ́wọ́tò lùkọ́nù ló máa nábì sọ yí pé o.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ó ní títà àtò àlùkùránì àdúrà.
هذا القرآن مهجورا. إن قومي
Ó ní mo ṣe wá dání ọlọ́run àjọ mi wọ́n má lùkùránì màjúrà.
اتخذوا هذا القرآن مهجورا.
Àlùkùránì wà wá fẹ́ jòkó ta lùkùránì wá tí mo ṣe wàhálà ànábì wo wàhálà tó ṣe ń di dáwà ni fún 63 years. Pé sọ́wọ́ rọrùn ni kókó lórí ànábì tó lọ́dọ̀ Musa. Ìgbà Musa náà ṣe dáwà títí títí tí tó àrí tó lù kó nílà kọ́ nílà káyìnà.
لقينا في سفرنا هذا نصبا. فلما بلغ مجمع بينهما نسيا حوتهما. فلما بلغ مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا. فلما جاوزا قال الفتى آتنا غدانا لقد لقينا من سفرنا هذا نصبا.
Dáwọ̀ yìí sì ètò fi wá ma iṣẹ́ tí sọ ìbáyá ṣe fún 40 something years yìí, 45 years. Tí a bá fẹ́ jẹ́ dáyé jẹ́ bàbá àṣẹ díẹ̀ yìí tó yẹ pé iṣẹ́ tiwa náà ni iṣẹ́ ìlú kọ̀ọ̀kan ni. Ó ní àwọn tí dáyé gbọdọ̀ nípa lè máa fún. Ẹni tó bá fẹ́ pèpè sójú ọ̀nà ọlọ́wọ́n ọba àkọ́kọ́ tó gbọdọ̀ kọ́kọ́ nípa lè máa fún sabat.
الثبات.
Ìlú kọjá ìsìkámà ìdúró dédé stand. Ó gbọ́dọ̀ stand torí atẹ́gùn lè wọ at any time.
لكل لا شاول ولا ركعت
Bẹ́ẹ̀ni,
ولكن عزيز في الرجال سبا.
sabat ọ wà lójú ọ̀nà sí ọlọ́run. Bá àbá náà ń sa àwọn wá sí jọ. Ṣé bí tọ́yẹ́tà àbá lọ lò lóde wá sí àdíìsì máa fọ àwọn kí ló ń pè nùsùsù àwọn orin àwọn ayákùnrin lọ́sàjọ sí wàhálà orí wàhálà sàjọ.
لقد لقينا من سفرنا هذا نصبا.
Nítorí ìjọ kojú rẹ̀ bẹ́ẹ̀ nítorí pé dání máa ń tọ̀nà ẹ̀mọ́ lọ́wọ́ lógìgì. Irú àlọ́ sànàbí Musa alayhi salatu wa salam. Ó lè mí ń pè yín lọ sí eré ẹ̀ sì ń pè mí lọ bí iná ṣọ́ọ̀tù gáfíkọ̀. Ó ní ìdí mo gbọ́ ayá kọ́ọ̀lù. Ìdí yẹn máa ń pàdé níbi kan fẹ́ kí sọ ọlọ́run ọba ìdí kojú yẹn ń bẹ̀ kìí sàwọn nǹkan kéékèèké.
ويا قوم
Ó ní yá kọ́ọ̀lù, Musa ní yá kọ́ọ̀lù.
ما لي أدعوكم إلى النجاة وتدعونني إلى النار.
Máàlì. Máa gbọ́ Musa ń bò dójú ẹnu.
ما لي أدعوكم إلى النجاة
Máàlì máàlì. Ó ní kí ló dé èmi ó lé mi ní èmi Musa èmi ń pè yín lọ bí kẹ́ sórí ire mi.
وتدعونني إلى النار.
Ẹ̀yin tí wọ́n ń pè mí lọ bí iná.
تدعونني لأكفر بالله.
Ọbẹ̀ máa tẹ̀síìrì rẹ̀ nìyẹn. Ìmọ̀ fẹ́ lò ní Sabat. Ẹni tí ó jíṣẹ́ ọlọ́run ó gbọ́dọ̀ stand. Nítorí tí rọ́ọ̀lù yẹn tí ó rọ́ọ̀lù lógìgì. Iṣẹ́ ọlọ́run ọba ẹlòmíín sáré bàbá ẹlòmíín tó sáré ta pẹrẹ lọ díẹ̀ máa ní à ọ̀ràn ló ń dání. Lọ wọnú Quran látòkè délẹ̀. Anabi Musa alayhi salatu wa salam ọlọ́run ojú ọ Musa fún wa. Ìgbà tó kò lé òun àtọmọ àtìyàwó ni wọ́n fi kó. Ìrìn àjò tí Musa ń bá lọ ọ̀tọ̀ ni ìrìn àjò ayé ẹ̀ ní bá lọ. Bí ó ṣe jẹ bí ó ṣe mu ní bá lọ. Bó ṣe fẹ́ dé yẹn ní bá lọ. Òjijì ló gbọ́ pé.
وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم امكثوا إني آنست نارا.
Ọlọ́run ní àwọn àkíyèsí Àwọn èèyàn gidi, ọ̀rọ̀ gidi, èèyàn gidi, ọ̀rọ̀ gidi. Ọlọ́run wa pàkíyèsí ànábi síbẹ̀ tó má kọjá bẹ́ẹ̀ ni kìí ṣe bẹ̀ wọn ló ti lè kọjá dúró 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 dúró. Káyì àdá.
هل أتاك حديث موسى؟
Ọlọ́run ìjọba Musa ti wá gbọ́.
إذ رأى نارا فقال لأهلهم امكثوا
Ọlọ́run nígbà tí Musa àtọmọ àtìyàwó lò tútù, ẹ wo bó tútù ṣe rí nísìn. Kéèyàn wá lọ àwọn ìlú Èkó ni. Bẹ́ẹ̀ ni Cairo Masari ló tutù nígbà náà. Musa lóòrù lọ́jáde àtọmọ àtaya, ọwá ń wá òtútù mú ọwá ń wá iná. Wọ́n fẹ́ yá náà ní pé káàkiri ní kankan ni ọwá ní kùsù ẹgbẹ́ ẹ̀yìn ara lé mi.
إني آنست نارا
Ó ní ìrírí náà kan lọ́kankan iná yẹn àwọn farabalẹ̀ àwọn mẹ́tọ́dù wọn ní Cairo ní táwọn bá fẹ́ lọ sùn wọn àtàná sórí òkè.
لعلي
Tí mọ́tò bá ń bọ̀, àbálejò bá ń bọ̀, kó rí pé àwọn ti wọ̀lú. Musa wá rò pé irú iná bẹ́ẹ̀ ni. Ọwọ́ ní òun rí iná kan lọ́kọ̀ọ̀kan ẹgbẹ́ ẹjọ́ ń lọ síbi iná yìí là á ní á ti kún mi àwọn.
لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى.
Ó ṣeé ṣe tí mo bá dé di iná nì kí n rí iná fún àwọn àtàyà tó tutù yọ lọ àbí kí náà yẹn òye náà nìkan gá ibi wa torí lókun la wà yìí kọ́ fọ́nà bíi tá a gbà hàn wá.
فلما أتاها نودي يا موسى
Gbà. Musa bá náà máa di àwọn odó wọn lọ sà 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 kó débi náà ní gbọ́ àtìfà.
يا موسى يا موسى يا موسى يا موسى
Yá Musa, yá Musa, yá Musa, yá gbogbo téèyàn fi gbọ́rọ̀ ní Musa fi ń gbọ́ tí ìgbé wá ń dé lọ́tún gbé ń dé lọ́sì.
إني أنا ربك فاخلع عليك
Ó lè ní bí n pè ọ́ tí mo sọ̀rọ̀ yìí mi lọ́lọ́wọ́ ọba rẹ̀ bàtẹ́sẹ̀ rẹ méjèèjì mo gbọ́.
إنك بالوادي المقدس طوى
Ó ti kọjá ibi tó ti bò ti kọjá bá dé o ti délé àbẹ̀wọ̀. Mùkádásì tó wà lọ wáyé wọ Musa.
وأنا اخترتك فاستمع لما يوحى
Ó ní farabalẹ̀ àtàtúkà mú fọlá pọ́ńtẹ́ǹtì lónìí mo ti yọ mo ti sọ ọ́ lẹ́sà lónìí.
فاستمع لما يوحى
Èmi ẹ sì fún yàrá pọ́ńtẹ́ǹtì mo fẹ́ lò ní. Fásitì mi ìmọ̀ yúra lísì sí tó máa gbọ́ tí mo fẹ́ bọ́ sọ.
إنني أنا الله لا إله إلا أنا
Ìnàní. Ó ní èmi lọ́lọ́wọ́ ẹlòmíì èjé mi lẹ́yìn mi Ọlọ́run.
لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
Ẹlòmíì ọ̀lẹ́tọ̀ọ́ ti kọ́ jẹ́ ẹ máa o. Ó ní sì mí ní sọ̀la. Wá sọ fún un. Níjọ́ làlùbáàní wá sọ fún wa pé Musa padà lọ báyàwó àtọmọ. Ó sì sọ fún wa pé inú kùsù dá wà nù.
امكثوا
Ìjọba ti tẹ́rí wọ̀ ìjọba lọ sí ìlọ́dọ̀ Ọlọ́run.
لقد لقينا من سفرنا هذا نصبا.
Ó ní àkọ́kọ́ bẹ́ẹ̀ nìyẹn kéèyàn dúró kó sáì gbogbo tó bá kò wá gbogbo tó kà wọn ànábì Ọlọ́run wọn lọ́kọ̀ náà ni.
Wọ́n rọ̀ lọ.
Gbogbo tó kọ̀ wá títí kò yàn gẹ́gẹ́ bí sípù ni tó wà lójú omi kí ní ọkọ̀ lù tírẹ́nì tí bẹ́ẹ̀ lò kí ní ọkọ̀ lù yóò máa rọ lọ náà ni. Wọ́n wá síbẹ̀ tó bá kú nílẹ̀ yẹn ó tún gbọ́dọ̀ wá ní wọ́n pe kíní kan ní àgbémọ́ra. Òyìn yàtọ̀ fún pé kó stand. Èèyàn gbọ́dọ̀ lágbèmára fẹ́ni tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run torí gbogbo nǹkan mi ò wá bọ̀ tí ò ní jọ. Àgbémára ló sọ sí mi, irú ẹ̀ ló bá nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam. Níjọ́ tí àwọn kèfèrí olùṣẹbọ wọ́n wá bá a ní mọ́sálásí. Àlẹ́ bá sì bá aláàlejò ọ̀rẹ́ pọ̀ rẹ̀ ìjòkó. Àwọn sàbí bá ń bínú. Ó sì bọ olùṣẹbọ láyè sínú mọ́sálásí. Àlẹ́ mi kò fún lóúnjẹ, wọ́n á fún lóúnjẹ ó jẹun tán. Tàmá rẹ̀ pé bàbá fi dáadáa wà hàn bóyá yóò gbà sílámù. Ọgbà sílámù náà ọjọ́ tán dé ilé ìlànà lọ lẹ́yìn ọjọ́ mẹ́ta. Tí ó sì tó kólé lọ sí tó bá. Èyí sọ̀rọ̀.
وإن أحد من المشركين استجارك
Ọ̀dà tó ọba tẹ̀sí lọ́kàn ńlá àwọn mùsùlùmí àwọn olùṣẹ́bọ sàyárágà ọwọ́ amọ̀ láládùúgbò ọwọ́ agbọ́ gbé.
فأجره حتى يسمع كلام الله
Yóò jòkó tí ọkọ gbọ́ wà sí báwọn mùmìnì náà ṣe ń gbọ́.
ثم أبلغه مأمنه.
Ọwọ́ àṣẹ bẹ́ẹ̀ tán lẹ́yìn ọdún mẹ́ta Ọlọ́run ọba yín ṣe lọ́tún Ọlọ́run bó ṣe lóun lọ nǹkan gbogbo tọwọ́ yín ṣe.
ذلك بأنهم قوم لا أبلغه مأمنه.
Áfírí. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fi sọ síkẹ́rìtì lépa rẹ̀ débi tí ń lọ. Ọlọ́run torí pé aláìmọ̀ ní ló lè padà mọ̀ ọ wá lọ.
الله.
Nígbà tó lọ tí ìkẹ́kọ̀ọ́ wá sí wọn ò fi jàmbá sí wọn ò fi kankan sí ó tún wá ní ọdún kẹta ló lọ. Kí ló dé arákùnrin á olóyè mi kò sí tọmọ fẹ́ gbà sí náà.
الله.
Ọgbà ìmọ̀ra nǹkan bí ọjà lọ fíì tọba jẹ́ dárí ọgbà ìmọ̀ra lẹ́yìn àgbìmọ̀ra ló fi balance lẹ́yìn náà ló fi stand. Tọba wa kò níbi àgbìmọ̀ra ọ̀sẹ̀ wa kú sọ́kù. Àgbìmọ̀ra yàtọ̀ fún sùúrù ẹni bínú náà lè fẹ́ ṣe sùúrù tààmú Ọlọ́run máa ó burú jáì ní tẹ́yà bá kú ọmọ kú fún ìyá fún wa ní ẹ̀kọ́ àtẹ̀mára àtẹ̀mára ni wọ́n ń pè tààmú lò ó yàtọ̀ fún sọ́kúrù.
التأمل تجلد.
Kọ̀jọ́ra wọn sọ ọ kí ni àsọ́bùrù
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
sọ́bùrù ní jẹ́ bẹ́ẹ̀. Sùúrù lànàbì ní níjọ́ táwọn sàádé wò yí pé ogun tó ní káká lọ yìí sí i kò sóúnjẹ nílẹ̀ ogun ní ká lọ ogun láti lógun ọlọ́run ní ẹsẹ̀ ní lógun. Ẹni sùúrù bóun náà ṣe ní sùúrù ńjọ́ tílẹ̀ lé. Tó wá ní pé gbogbo sàádé pátápátá túká ní ogun wọ́n wà nínú ogun. Ilẹ̀ wa lè ogun ní. Nígbà tí ẹ wá lé tílẹ̀ lé lójú ẹ̀. Nígbà wo àwọn agbègbè yìí bá wọn gbogbo wọn sá ó pàdé
لقد نصركم الله في مواطن كثيرة ويوم حنين.
Ọlọ́run máa mú àpèjúwe kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wá. Tó bá fẹ́ ká tó lọ sí wọn. Ọlọ́run ni mo ti ràn yín lọ́wọ́, mo ti ràn yín lọ́pọ̀lọpọ̀ ogun. Ọlọ́run bẹ́ẹ̀ bá ti wá rántí ẹ̀ wá rántí ogun òlé nìyí.
إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا.
Ọlọ́run tó dé jọ́nà yìí pé àwọn mùsùlùmí pọ̀, àwọn gèbèrè kéré ló ń kà. Ìwọ wọn wá wò pé ẹ̀ á mú ọ sí kúnlẹ̀ kan náà ọwọ́ àwọn gèbèrè Ọlọ́run wá yóò dùn wọn. Nígbà wọ́n dùn wọn wọ́n tún bá lọ. Nígbà wọn tún bá lọ ìwọ́pọ̀ ànábì nìkan. Ìgbà tó kọ ànábì wa Muhammad.
وضاقت عليكم الأرض بما رحبت ثم وليتم مدبرين ثم أنزل الله سكينته على رسوله.
Nígbà tó di dójú ẹ̀ tán, táwọn wa ń pe Ọlọ́run nìkan kò lẹ́yìn kankan mọ́. Ọlọ́run wa sọ ti jẹ́
سكينته على رسوله وعلى المؤمنين
Ọlọ́run nígbà mo sọ sẹ̀kínà kalẹ̀ fún tán. Mo ṣe bẹ́ẹ̀ fún àwọn òmìnir tí wọ́n gbà gbọ́.
وأنزل جنودا لم تروها.
Lápútàrà wa. Ìfaradà nẹ́bí. Ọwọ́ apá ìnábì náà lẹ́kọ̀ọ́ ni kò sí sẹ̀kínà tó sọ̀kalẹ̀. Èyí tó wá ga jù tí fi sọ̀kalẹ̀ ẹni tó fẹ́ ṣe tó jẹ́ dá yín tó fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run ní tó wá ga jù tó gbọdọ̀ mú dání. Òun kò so rẹ̀ mọ́ Ọlọ́run. Ẹni tó bá fẹ́ pèpè tí ọba so rẹ̀ mọ́ Ọlọ́run yóò jọjọ́ kan àwọn ẹjọ́ tó yẹ pé gbogbo tó ọ̀fẹ́ mi sí òun ló dúró tì.
الله.
Gbogbo tó ọ̀fẹ́ mi lè pé ń jẹ́ nǹkan kò ní jẹ́ mọ́jọ́ náà. Ǹjẹ́ wàá kú lọ́lọ́run?
اللهم يا رب السلام.
Ǹjẹ́ òkú yẹn lọ́ba tó ní ọ́ ìṣúra rẹ pọ̀ mọ́lọ́run tó bá sọ rẹ pọ̀ mọ́lọ́run yẹn. Wọ́n ọwọ́ àwọ̀ lára àwọn ẹni àwọn méjì tó o bá sọra rẹ pọ̀ mọ́ba tó ní ọ ìjọ tí ọba dójú ẹ̀ ọjọ́ jẹun.
Yóò ní èmi kù, àmọ́ ò lè sọ pé o dé kọ́nà olóhùn náà dọ̀ lóhùn ẹtì ibẹ̀ ti jọ fi kọ́ tẹ́lẹ̀ ní. Tó bá ti mú ìwà tọ́lọ́run tó ti já gbogbo ìjà. Ọlọ́run àdó àjọ kan àdó ọdún kan báwo ló ṣe ló jọ ẹ̀dá? Wọ́n ti láti wá síwájú Ọlọ́run ọba tẹ́lẹ̀ àjọ tó dáhùn ló fi pé jọ́tọ̀ bá kalẹ̀ kọ́ ẹ̀ lẹ́ẹ̀kan náà Ọlọ́run ó sì dé. Sísọ ẹ̀pọ̀ mọ́lọ́run ọba àyè lọ síbẹ̀ náàlì náà ní àyà 97.
الله.
Èèyàn sọ̀rọ̀ ẹ̀ mọ́lọ́run ọba tó ní ẹ bá fẹ́ ní sọ̀rọ̀.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Mọ́ni àmìlà sọ́ọ̀lì ẹni abá pè ní dáyé iṣẹ́ ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo èèyàn. Torí Ọlọ́run ló ń bá níjà. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo ẹ̀dá. Ọ wá wáyé mẹ́ta. Àsìkò tó máa fi sun súnmọ́ba tó ní ọ́ ní tó ń ṣe wọ́n gbọ́dọ̀ ní ọ lọ́wọ́ fún ọmọ mi. Dandan ni. Ẹlẹ́ẹ̀kejì, ọ wá wáyé tó máa fi think. Fàdìrí àfáwa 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 kò sẹ́ni tó lè bá láti sọ pé àfáà ń tẹ̀sí ọ̀dà. Ọmọ tí ó lè sọ fún ọ, ìyàwó lè sọ fún ọ, ọ̀rẹ́ ò lè sọ fún ọ, alágàdá ọ̀nà ọmọ ọgbọ́dọ̀ láì kan tó bá tó tì nínú nǹkan yìí táàfin mú èwo ló kù táyọ̀ kù.
Allah.
Ẹlẹ́kẹta, lẹ́yìn kọ́ ọbẹ̀ lọ́hùn, lẹ́yìn kọ́ ọbẹ̀ lọ́hùn, ẹ̀kẹta wá ní pé ọgbọ́dọ̀ ní àsìkò tó jẹ́ pé kí ni ọmọ gbé ìwọ̀ láàrin wa tó bá tọ́lọ ìwọ̀ láàrin ọ̀pẹ̀lẹ̀ ọlọ́run. Kọ́ má fi di ọ̀ràn sí Ọlọ́run tó bá di kí ni tó bá di jọ́ gbé àkíyàmá. Lẹ́yìn rẹ̀, èyí tó wá ga ìdí wá sọ̀kalẹ̀ rẹ̀ méjì tó kù, ó sínú Muhammadu ọgbọ́dọ̀ máa bó ṣe bá àwọn ẹ̀dọ́ Ọlọ́run bá lò, bó ṣe máa lè di àwọn ẹ̀dọ́ Ọlọ́run òun là nẹ́bì níjọ bẹ́ẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Ó rí pé ìkàkà lọ́wọ́ fi ìròyìn alẹ́ Muhammad ó ní wà iná kàrá
Sallallahu alayhi wa sallam.
لعلى خلق عظيم.
àkókò ọ̀làwọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ọba ó ní wọn málékì tó bá kù níbẹ̀ ń lẹ́yìn sínú Muhammadu èso bẹ́ẹ̀ èyí tó wá kú bẹ́ẹ̀ ní kíni tó wá jẹ́ pé gbà tí nǹkan bá lè. Ẹni tí nǹkan máa ń le fún àwọn tí wọ́n fara tọ́ lọ́hùn ni o. Òun lẹ́nu fi máa sọ̀rọ̀ lára wọn o pé bẹ́ẹ̀ bí lẹ́yìn ṣe tó ọ̀hún náà ní ìsinyìí ayé wa bẹ́ẹ̀ tàbí ayé. Òní àgbáyé tó ń lọ bẹ́ẹ̀ tà wọn ayé ẹ̀gbẹ́. Ayé ìgbẹ̀yìn làwọn ẹni Ọlọ́run máa ń lò. Bí nǹkan bá le tó le tó le ẹ̀ wà tí sọ̀rọ̀ báyìí ń sọ̀rọ̀ nísìnyí.
Hayyakumullah.
Àbáyọ̀ kọ́ àwọn sọ̀rọ̀ ni mo ti ronú lọ fẹ́ yà á èèyàn ní dààmú tó lọ wọ́n báyìí. Wọ́n nìkan ṣọ́ọ̀ṣì ni wọ́n dáwó fún wọn, wọ́n ní wọ́n ta mọ́. Wọ́n tó àdìbò mí àtàlẹ́bẹ̀ wọ́n ká lóko yọ ọ̀sẹ̀ àbá àkọ́kọ́ lọ́la. Tí èèmọ̀ kọ́ lọ́wọ́ yẹn jú ẹ̀.
Allah.
Ọ̀sán tẹ̀ àkọ́kọ́ náà ni kọ́nà wọn tó lo gọ́fúnà pé ẹ kó lu àtòrí ẹ̀ kú àtàkùn báwo ló sì tún dìde dé. Báwo ló sì tún dìde sí. Báwo ló sì dà tó lò fọ́lọ́ ibi ìdààmú ti bá bẹ́ẹ̀ nù. Àbá ni wọ́n máa sọ pé wọ́n máa wà jọ káàkiri.
Hayyakumullah. Allahu akbar.
Ọ̀rọ̀ yẹn kéré.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ yẹn kéré.
Torí Ọlọ́run.
Wàláì tàláì ó tóbi pọ̀. Mo ní ẹ máa wọ àjọ. Àjọ wọn wá wọ̀. Wọn bó táwọn nídìí àjọ àwọn á fi ọjọ́ ẹgbẹ̀rún 10 sílọ̀pù ẹgbẹ̀rún 10 ìwà àjọ tó délé àjọ. Ẹ wò dààmú
Allah.
nítorí tọlọ́run kìí ṣe ní tàfà fẹ́ gbé fa nítorí tọlọ́run yìí náà ni. Àmọ́ tó bá dàbá ni yóò díjọ́ mi tàfà ìgbó jòkó fúnra ara rẹ̀ tó yóò sì bọ́ lójú ẹ̀ka bọ́ ọ̀nà mi.
Allah.
Àwọn tó jù wá lọ wí.
La ilaha illallah.
Bọ̀dá náà ṣe yàrá àdàmọ̀ ẹ̀dá látàlá nù.
Allah ta'ala anhu.
Ẹni bá débi àkọọ́lẹ̀ bàbá Ọ̀rọ̀ wálé ẹni bàbúkà.
أجبرك على التوفيق عظيم.
Nígbà wọn bá ṣe lójú ẹ̀ àbọ̀lọ̀ ọ̀rọ̀ mi sẹ́yìn kọ́ lára mi. Wọ́n gbọ́
رزاق مسرعة.
àìkọ́ bá dúró bí ẹ̀sẹ̀ bá di sọ́nà tó bá dúró bẹ́ẹ̀ wọ́n á gbọ́ wọn. Kódà àwọn ànábì Ọlọ́run tí wọ́n jà wá lọ ní ìmánì wọ́n á gbọ́ wọn. Ṣé báyìí nábì báwọn lórí màtá?
متى نصر الله؟
Ọ̀gbọ́ kẹ́lí màmàtá ni. Tó o bá wo àyà yẹn, mọ́tíláwọ̀ àyà mẹ́ta, gbogbo síjọ́ tí màá kà débẹ̀ yìí pé nígbà tí wọ́n eléyìí sànábì, tàwa là wà. Àná Muhammad sallallahu alaihi wasallam nígbà tí wọ́n eléyìí ṣe tàwa là wà. Ọlọ́run ni mo fi
أم حسبتم أن تدخلوا الجنة.
àmọ́ àṣírí máa gbọ́. Ọlọ́run ni àmọ́ àṣírí tún.
أن تدخلوا الجنة.
Ọlọ́run ní ẹsẹ̀ ìpínlẹ̀ ìfẹsẹ̀ àìjẹ́nà lọ́sẹ̀ bá ń fẹ́ káwọn náà àìjẹ́nà nídẹ̀ra ọ̀rẹ́ kìíní kẹ̀kẹ́ má Ọlọ́run ló rò pé àìjẹ́nà yìí sì bá ní.
ولما يأتكم مثل الذين خلوا من قبلكم.
Àlẹ́dínà mọ́sàlú ní gọ̀mìnkú àwọn tí wọ́n ti wá kẹ́ tó wá àwọn tí wọ́n wá kẹ́ tó wá àwọn ànábi ní gbogbo wọn.
مستهم البأساء والضراء.
Ọlọ́run màsátì mọ̀lùbàṣà àwọn Ọlọ́run ọ̀rọ̀ wọn ti jáde o. Màsátì mọ̀lùbàṣà Ọlọ́run mo fi nira kàn wọ́n.
مستهم البأساء والضراء.
Ọlọ́run mo fi ọwọ́ wàhálà mú wọn. Mo wá fara ní wọn.
وزلزلوا.
Sìrìsìlù sìrìsàlì ní jẹ́bẹ̀ ní kéèké yóò fì. Ọlọ́run ni mo mì wọ́n. Ọlọ́run ni mo mì wọ́n. Ìdààmú pọ̀ débò pé o.
حتى يقول الرسول والذين آمنوا معه.
Ọlọ́run nígbà nábì fi sọ àtàwọn tó gbàgbọ́ ànábì yìí pé màtá nàṣúrù
متى نصر الله؟
ìgbà wo gan ni ebi ọlọ́nà tí ó dé ní wọ́n lọ́n gbọ́dọ̀ àmì sọ̀rọ̀ ìgbà fẹ́ wá dé máa wo ó bọ́ọ̀mù. Ọlọ́run wá bẹ̀rẹ̀ àbàbà náà
ألا إن نصر الله قريب.
parí. Àfáà náà ti bá a débẹ̀ nínú ìrìn àjò ayé. Ọlọ́run tó bá wá débẹ̀ tẹ́mi rẹ̀ wá fẹ́ pín. Tó wá ń ṣiṣẹ́ lọ́wọ́ tẹ́mi rẹ̀ wá fẹ́ pín. Ètò ọ̀rọ̀ wa sọ fún ànábì ní wàá sọ fún àbá. Ṣọ́ọ̀tù fún mi.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Náà Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ o. Mo máa pẹ́ mi rẹ̀ ti fẹ́ ọfẹ́ pín. Pẹ̀lú sẹ́tọ̀ ń jẹ́ yìí àti gbólóhùn ọ̀rọ̀ táwọn èèyàn sọ sí ọkọ̀ sọ́nà ló sì yàrá lórí. Tí wàhálà fi wá pọ̀ tó yìí.
فسبح بحمد ربك.
Ọlọ́run ṣe sùúrù.
سبح بحمد ربك.
Sẹ́pì sàfọ̀mọ́ Ọlọ́run ọba rẹ̀.
وكن من الساجدين.
Ọlọ́run ní kúmìnà sàjìdínà máa sì wá dáadáa máa yẹn náfìlà dáadáa.
واعبد ربك حتى يأتيك اليقين.
Wá gbọ́dọ̀ bàkà.
حتى يأتيك اليقين.
Ọlọ́run máa sì mí o. Yẹ kí ni ó dé lọ́kàn. Gbogbo èyí tá a rí tọ́jẹ́ lẹ́lẹ̀ yìí, ọbẹ̀ ẹ̀yà tí ó di ńláńlá.
آمين.
Nígbà bàbá wa ibi bó ṣe rí yìí, ẹ jẹ́ kí fóònù bẹ́ẹ̀. Ọ̀dọ̀ sẹ́ni tó lè sọ pé kó wù bẹ́ẹ̀. Ọba tó wá tó ṣe bẹ́ẹ̀ fáwọn kan lánàá.
Bàbá tó ṣe bẹ́ẹ̀ báwọn kan lánàá.
Tó yẹ bàbá alájà àgbà.
Ó ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Aláàjì àgbà.
Tó yẹ bàbá Síkì Adam.
Ó ṣe bẹ́ẹ̀ fún bàbá sí Adam.
Tó yẹ bàbá alágbàjì.
Ó ṣe fún bàbá Alágbàjì. Bàbá Alágbàjì kí ló mọ̀.
Bẹ́ẹ̀ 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 tó yọrí iṣẹ́ wọn.
Àwọn bẹ́ẹ̀ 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 tó lọ ṣe bẹ́ẹ̀ fún. Tó yọrí iṣẹ́ wọn.
Ọlọ́run ó sì bẹ́ẹ̀.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún bàbá Bayan.
Aláàbò wa ní màlẹ́.
Ọlọ́run bàbá wa ní màlẹ́.
Gbogbo ń tẹ́ láti ṣe síbí.
Gbogbo ohun tí ẹ lẹ́ni láti ṣe sáyè yìí.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ọlọ́run ẹni Ọlọ́run.
Yóò kú lálàá.
Yóò kó lálàá.
Ọlọ́run jẹ́ kó lóòótọ́.
Ọlọ́run sọ ọ́ dòótọ́.
Gbogbo àwọn tọ́lọ̀ ti ṣe bẹ́ẹ̀ fún.
Gbogbo àwọn tọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ fún.
Kò ní parẹ́.
Kò ní parẹ́.
Yóò sì bẹ́ẹ̀ fẹ́ nìkan.
Yóò ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà.
Ọlá tí bàbá wa ìmáàmù bá fi
Ọlá tí bàbá wa ìmáàmù Màlẹ́ wa fi lé.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Yóò wá já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Yóò wá já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọlọ́run ò ní ṣe léyìí láti mọ́.
Ọlọ́run ò ní ṣe léyìí láti máa.
Kò ní ṣe lẹ́yọ̀ kan tó kù tá a ṣe láyé.
Kò ní ṣe lẹ́yìn kan tó kù tá a ṣe láyé.
Kò sì ní ṣe ní nǹkan tá a fi dágbére fáyé.
Kò sì ní ṣe léyìí tá a fi dágbére báyé.
Àbárakọ̀ ọlá àwọn ẹni Ọlọ́run.
Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Ọlá Nàbí wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
أنبتنا مجانا وسدتنا مجانا.
Àmín. Àmín.
اللهم ارزق الفقاهة في الدين، زيادة في علمي، كفاية في رزقي، صحة في بدني، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت.
Àmín. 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 Àmín.
جابس على صراط.
Àmín.
نجاة العزة.
Àmín.
يا صرف والإنسان.
Àmín.
برحمتك يا أرحم الراحمين.
Àmín.
يا آلك الموت.
Àmín.
ويا سامي يا صاد.
Àmín.
اللهم اجعل ما في قلوب المؤمنين.
Àmín.
بلغ إلى 120 سنة من غير غصة ومرض وسدة وفقة يا أرحم الراحمين.
Àmín.
اللهم أرنا حق حقا وارزقنا اتباع وأرنا الباطل الباطل وارزقنا اجتنابه.
Àmín. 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 Àmín.
لا قبله حي ولا حي بعده ولا مثل حي يدوم كما يا وقد سبقت كلمات لعباد المرسلين المنصورون وإن جندنا لهم الغالبون وإن جندنا لهم الغالبون وإن جندنا لهم الغالبون.
Àmín. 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 Láàmú gàlíbù. Láàmú gàlíbù. Láàmú gàlíbù.
حسبك الله.
Ọlọ́mọ ṣàtò yín.
حسبك الله.
Ọlọ́run kó kún yín.
حسبك الله.
Ọlọ́run bá yín ṣe jálẹ̀.
حسبك الله.
Ọlọ́run má padà lẹ́yìn yín.
حسبك الله.
Ọlọ́run má dojú tì yín.
ومن اتبعك من المؤمنين.
Àti gbogbo àwọn tí ẹ jọ ń ṣe.
إن أعطيناك أتراكيوا
Iná àjẹlẹ̀ gàgà fún tú àkíwá. Àmín.
Bàbá ọba lóra àti gbogbo àgbẹ̀ rẹ̀.
Àwọn bá lọ́wọ́ àti gbogbo agbègbè rẹ̀.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo àwọn tí wọ́n dá díà.
Ọgbà àti wọn dá díyà.
Iná àtẹ̀yìnà.
Iná àtẹ̀yìnàgà.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Salamu ala mursalin AlhamduliLlahi rabbil alamin. Ẹni àbá ìmáàmù ní ma lé.
Allah.
اللهم إنا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل شر والفوز بالجنة والنجاة من النار. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا فقيرا إلا أغنيته، ولا مبتلا إلا عافيته. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لنا قبل الموت وارحمنا بعد الموت ولا تعذبنا يوم القيامة يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Náà mi ń bọ̀.
Àlùfò alikima lùfò zàbí.